ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي يهدي من يشاء بفضله ويضل من يشاء بعدله وهو على كل شيء قدير. أحمده سبحانه وأشكره وأتوب إليه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. مستمعي الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba, ọba tí a máa fi ọ̀nà fi mọ ẹni tí ó bá fẹ́ nínú àwọn ẹrúsìn rẹ̀ pẹ̀lú ọlá rẹ̀ àti ìdẹ̀ra rẹ̀ náà ni Ọlọ́run Ọba Allah a máa fi ọ̀nà fi mọ ẹ̀dá. Bákan náà, Ọlọ́run Ọba yìí náà la máa sọ ẹni tó bá wù nínú ẹrú rẹ̀ níbi déédéé rẹ̀ náà ni ó ti sọnù. Ọba yìí náà ni ó ní agbára lórí gbogbo nǹkan láyé. A wá fi ọpẹ́ fún Ọlọ́run Ọba Allah, ọba tí ẹ̀dá ó máa dúpẹ́ fún lóòrèkóòrè. Tó bá ti ríra rẹ̀, yóò máa fi ọpẹ́ fún Ọlọ́run Ọba Allah. A wá jẹ́rìí wípé lẹ́yìn Ọlọ́run Ọba Allah kò sí ẹnìkan tó yàtọ̀ sí Allah, bẹ́ẹ̀ náà ni kò sí orogún fún. A wá jẹ́rìí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹrú Ọlọ́run Ọba ní, òjíṣẹ́ rẹ̀ ní. Ọlọ́run bá wa kẹ́ Ànábì àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà tí wọ́n bá ló gbà. Bọ́lọ́run bá ń kẹ́ Ànábì, gbogbo àwa náà tí a gbà fún, tá ń tẹ̀lé súnà rẹ̀, Ọlọ́run má fi wá lẹ̀ láìkẹ́. A kí gbogbo jama mùsùlùmí, gbogbo àyíkáyè tí ẹ ti ń kẹ́tí gbọ́ wa tá a sì ń wọra wa báyìí, wípé àlàáfíà Ọlọ́run Ọba, ìkẹ́ Ọlọ́run, àlùbáríkà rẹ̀ kí ó máa bá ẹnìkọ̀ọ̀kan wa gbé. Gẹ́gẹ́ bí okú wa, ọ̀hún náà ni a tọrọ fún àwọn ẹni tí wọ́n ṣe sábàbí àyè tá ń bẹ yìí àti prógrámù tí a fẹ́ mú wá yìí. Àwọn náà ni àwọn malhaji wa Sẹ́fọ̀ Àríkọ́ṣe. Ọlọ́run bá ti kẹ́ wọn, kíkẹ́ tí ọba adẹ́dà kẹ́ wọn, wọ́n wá ń lò fún Islam. A wá fi àánú ọba adẹ́dà, agbára rẹ̀, a fi bẹ Ọlọ́run Kọ́lọ́hun má jáwọ́ àrísìkí wọn, Ọlọ́hun má jẹ́ ó kulẹ̀ láyéláyé. Kọ́lọ́hun bá wa ṣàlékún àlùbáríkà wọn níbi tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí. Ọlọ́hun bá mọ̀ wọ́n látàrí dáadáa tí wọ́n ń gbé ṣe lójú iléeṣẹ́ Sunna TV. A kí wọn, Ọlọ́hun má fi ẹnì kọ̀ọ̀kan wọn lẹ̀. Lẹ́yìn náà, àwa tọrọ fún àwọn ẹni tó já sí wípé ìmọ̀ gbọ́ wa, ìmọ̀ wò wá látòrí ọwọ́ wọn ní gbogbo àwọn tẹkinísíyàn tí wọ́n ń bẹ lójú iléeṣẹ́ Sunna TV. A tọrọ fún yín o, àpadà sí ibú, àpadà sí ìgbà, Ọlọ́run má jẹ́ mọ́ láyéláyé. Èyí tí a gbé dání yìí tó já sí wípé a fi ń ran Ìsìláàmù lọ́wọ́, Ọlọ́run bá wò mọ́sá ìdúró tẹnì kọ̀ọ̀kan yín, Ọlọ́run má já wa nù lára yín o. Àwa kò ń bẹ àtọrọ fún àwọn olóòtú wa tó já sí wípé prógámù tí a mú wá lójúlé iṣẹ́ Sunna TV, àwọn náà ni wọ́n ń gbé prógámù yìí sí wa lọ́wọ́, àwọn Dr. Abdulrahim Shitu Thani. Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́ o. Ọlọ́run bá rí wọn bẹ́ẹ̀ kó tún gbéṣẹ́ yìí sí wọn lọ́wọ́. Àpadà sí ibú, àpadà sí ìgbẹ́, Ọlọ́run má jẹ́ wọn mọ́ láyéláyé, ọlá àìpé méjì ọba adẹ́dà. Lábẹ́ bẹ́ẹ̀, àtọ́ gbogbo àwọn àfáà wa tí wọ́n ń gbọ́jú léṣẹ́ Sunna TV kọjá, Ọlọ́run ọba wò bá wa dúró tẹnì kọ̀ọ̀kan wọn. Àwọn àfáà wa tí wọ́n kọ́ wa ń kéwú, bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá wa Sheikh Abdulrasheed Ọlásìnbọ̀ Bàbá ní Madi Ansar Islam, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́, ọlá ìpín méjì ọba dẹ́dà. Láì gbàgbé wákìlù wọn Sheikh Abdulwasin Arẹgbẹ́ẹ̀dà, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́ o. Fi wá kan gbogbo àwọn afáwa ní agbo Ansar Islam, kí ọba dẹ́dà jẹ́ kí àrí wọn pẹ́. Naam, èyí tó máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ wa lónìí, èyí tí a gbé wá fúnra wa, òun náà ni alhidayatu hakikatuha wa asbabuha wa thamaratuha. Òun náà ni ìmọ̀nà láyé, pàtàkì tí ń bẹ fún kẹ́yìn ó mọ̀nà àti okùnfà tó lè fa tẹ́yìn ó fi máa ríra rẹ̀ ní ojúnà Islam wípé òun náà ń bẹnu ẹni tó mọ̀nà láyé, àtàwọn ìṣòwò ní bẹ fún. Tá bá fẹ́ sọ̀rọ̀ nípa alhidayatun, kí Ọlọ́run bá kó ṣèyàn lẹ́ni tó mọ̀nà tí nǹkan yé láyé tó sí lónà àánú, pàtàkì rẹ̀ àti kí ló lè fà á téèyàn ó fi ríra rẹ̀ lójónà èyí tí Ìsìláàmù ní kéèyàn ó máa bẹ, kí ló lè fà á àtàwọn ìṣòwò ní bẹ fún. Tí a bá wo ayé tá a wà yìí, bẹ́yẹn bá ṣàfẹ́kù ra rẹ̀ nínú agbọ́nrin alhidaya, wípé kí ọba adẹ́dà kó ṣàmánà rẹ̀, kó rí wípé òun bẹnu Islam, bí bẹnu Islam ti tòun, kì í ṣe wípé ìmọ̀ ẹbẹ pẹ̀lú orúkọ lásán. Mélòó mélòó ẹ̀dá tó já sí wípé wọ́n ń bẹ inú Islam, àmọ́ inú Islam tí wọ́n ń bẹ yìí, wọ́n ń bẹ pẹ̀lú orúkọ ni, rosman, àwòrán ni, tó já sí wípé ojú ìṣe tó yẹ kí wọ́n mú wá nínú Islam kò sí lára wọn. Irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ ni wọ́n ṣàfẹ́kù alihidaya, ìmọ̀nà. Kí ló lè fa tí èyàn ó fi ríra rẹ̀ ní agbọ́nrin ìmọ̀nà? Àwọn àfáà àwọn kan kan tó pọ̀ nípa alihidaya, kí Ọlọ́run bá kó ṣàánú èèyàn, kó fẹ́yàn fi mọ̀nà. Bọ́lọ́run bá wá ṣàánú èèyàn tó bá mọ̀nà, oríire ńlá fún láyé àtàlkìyàmà. Tí a bá wo àwọn okùnfà ọ̀pọ̀lọpọ̀ tí àwọn àfáà tí wọ́n kẹ́ wípé eléyìí ó lè fà á kéèyàn ó ríra rẹ̀ nínú agbọ́nrin Islam, ó lè fà á kéèyàn ó bára rẹ̀ nínú sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí nìna ó lè ṣe sábàbí téèyàn ó ríra rẹ̀ lágbọ́nrin ọ̀rọ̀ àwọn ọ̀gọ̀rọ̀ àwọn àfáà, àwọn ẹni rí àná tó jẹ́ àwọn sọ̀hábà nábì. Àwọn nǹkan tó lè fà á téèyàn ó fi máa ríra rẹ̀ lágbọ́nrin ojú kànnà àwọn ẹni tí wọ́n ti lọ, àwọn ẹni rere.
Alákọ̀ọ́kọ́ èyí táwọn àfáà jẹ́ kí a mọ̀ ní wípé inú àwọn nǹkan tó jẹ́ kí ẹ̀yin ó di ẹni mọ̀nà láyé, òun náà ni talkhisul iman wal a'mal. Òun náà ni gbogbo ẹni tó bá fẹ́ mọ̀nà láyé, alákọ̀ọ́kọ́ ni wípé yóò jẹ́ ẹnìkan tí ìgbàgbọ́ rẹ̀ tá a máa bá níbi tí ìgbàgbọ́ ti wà, tí ó jẹ́rìí wípé Ọlọ́run ọba ọba àṣọ ní kò pé méjì, yóò ní ìgbàgbọ́ sàn sí ọba adẹ́dà àti gbogbo iṣẹ́ tí Islam bá pààyàn láṣẹ wípé kẹ́nitọ̀hún kò ṣe láyé, yóò máa mú wá bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Òun náà ni min asbabul hidaya, òun náà ni talkhisul iman, yóò máa bẹ lọ́kàn rẹ̀ gbogbo nǹkan tí ó dìrọ̀ mọ́ ìgbàgbọ́ tí ó máa jẹ́ résumé lọ́kàn rẹ̀, tó já sí pé yóò máa ríra rẹ̀ lágbọ́nrin wípé Ọlọ́run ọba ò pé méjì, ọba àṣọ ní al-iman, ìgbàgbọ́ yóò máa bẹ fún, yóò wá jìnnà sí ká wá orogún fún ọba Allah. Ọlọ́run ọba ọba àlekè ọlá ó fẹ́ pè wá sákèésí ní agbọ́nrin tá a wà yí wípé ẹni tó ń gbẹ́dọ̀ ríra rẹ̀ lẹ́ni tó gbà fún Ọlọ́run ọba yán, tó wá ní fi nǹkan kan fi kún Ọlọ́run ọba Allah. Ọlọ́run ọba sọnù Al-Qur'an, ba'da a'udhu billahi minash shaitani rrajim, bismillahir Rahmanir rahim. الذين آمنوا ولم يلبسوا إيمانهم بظلم ولم يلبسوا إيمانهم بظلم أولئك لهم الأمن وهم مهتدون. Ọlọ́run bá ní àwọn ẹni tó já sí wípé ámànù, wọ́n gbà fún Ọlọ́run bá sàn lẹ́yìn ìgbàgbọ́ yìí, walam yalbisu imanahum bizulm, ìgbàgbọ́ tí wọ́n gbà fún Ọlọ́run ọba yìí, wọ́n wá fi nǹkan fi ro pọ̀ mọ́ ìgbàgbọ́ yìí tó jẹ́ àbòsí, tó jẹ́ ẹbọ, wọ́n wá fi kún ìgbàgbọ́ yìí. Lẹ́yìn ìgbà tí wọ́n gbà fún Ọlọ́run ọba Allah, wọ́n wá fi nǹkan kan fi ro pọ̀ mọ́ ìgbàgbọ́ yìí tó jẹ́ ẹbọ. Ọlọ́run ọba ní gbogbo ẹni tó bá wà bẹ́ẹ̀ láyé, ulaika lahumul amn, ọ̀ká ìmọ̀ye wọn, wọ́n máa jẹ́ onífòkànbalẹ̀ láyé, bẹ́ẹ̀ náà ni tó bá dijọ́ kìyàmọ̀ wọ́n máa bẹ́nu ẹni tó ọkàn rẹ̀ ó balẹ̀. Wa hum muhtadun, Ọlọ́run bá ní irú wọn náà lẹni tó mọ̀nà. Ìdán ó já sí wípé al-imanu billah, kéèyàn onígbàgbọ́ sàn sí ọba adẹ́dà, a máa fi èèyàn fi mọ̀nà sójú ọ̀nà ọba adẹ́dà. Ọlọ́run ọba ọba àlekè ọlá kò tún dákẹ́ nínú ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run bá ní walladhina ihtadaw zadahum huda wa atahum taqwahum. Ọlọ́run bá ní àwọn ẹni tí wọ́n jẹ́ ẹni mọ̀nà, ihtadaw, àwọn ẹni tó já sí wípé ẹ máa rí wọn lágbọ́nrin mọ̀nà, tí wọ́n bá gbà fún Ọlọ́run bá, àwọn Ọlọ́run bá fi ọ̀nà fi mọ̀ wọ́n. Ọlọ́run bá ní zadahum huda, àwọn Ọlọ́run bá á máa ṣe àlékún mọ̀nà fún wọn lẹ́yìn ìgbà tí wọ́n ti gbà fáwọn Ọlọ́run bá tá a ti fi ọ̀nà fi mọ̀ wọ́n, àwọn Ọlọ́run bá á máa ṣe àlékún rẹ̀. Lẹ́yìn náà irú wọn náà lẹ́ẹ̀máa bá níbi ìbẹ̀rù Ọlọ́run ọba. Ìbẹ̀rù Ọlọ́run ọba wọn yóò yè kóró, wọn ò dúró ti ọba dẹ́dà, wọn ò ní wá nǹkan kan lẹ́yìn ìmọ̀nà tí wọ́n ti ń bẹ́nu rẹ̀. Nínú okùnfà téèyàn fi ríra rẹ̀ lágbọ́nrin ìmọ̀nà wípé AlhamduliLlahi allazi hadani, ọpẹ́ ni fún Ọlọ́run ọba o, ọba tó fi ọ̀nà fi mọ̀ mí. Inú àwọn nǹkan tí máa ń fà á téèyàn fi ríra rẹ̀ lágbọ́nrin alihidaya, òun náà ni alistirja indal musibatin wa taslimi lillahi ta'ala. Òun náà ni gbogbo àsìkò tí àdánwò bá kẹ́yàn láyé, bọ́lọ́hun bá gbé àdánwò bẹ́yàn láyé, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ wọ́n ó ṣẹ́rí padà sí ọ̀dọ̀ ọba dẹ́dà wípé inna lillahi wa inna ilayhi raji'un. Èyí tó kàn mí yìí, ọ̀dọ̀ Ọlọ́run ọba ló ti wá. Kò sí ẹnìkan tó lè fi àdánwò fi kàn mí láyé Tó tayọ Allah. Idan bẹ́yẹn bá darí ọkàn rẹ̀ sí ọ̀dọ̀ ọba adẹ́dà nígbà tí àdánwò bá dé, irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n ń bẹ inú ẹni tó ti mọ̀nà, tó ń pẹ́ ẹni tó bá mọ̀nà kò wá sí nǹkan tí ó kàn láyé tó máa wá wúwúyẹ́ lọ́kàn rẹ̀ wípé lágbájá ló ṣe nǹkan yìí. Ẹnìkan ti sọ wípé nǹkan ó kàn mí nínú ọdún tí mo wà yìí, ẹnìkan ti wí pé ẹnìkan ó ṣòfò nínú àwọn ọmọ mi. Yóò wá darí ọkàn rẹ̀ sí ọ̀dọ̀ ọba Allah. Àwọn àfáà ní al-istirja' indal musiba, gbogbo àsìkò tí àdánwò bá dé, ẹ̀yin ó darí ọkàn rẹ̀ sí ọ̀dọ̀ ọba adẹ́dà pẹ̀lú àkọọ́lẹ̀ tí àwọn ọlọ́wọ́n bá ti kọ fún. Lẹ́yìn náà yóò sì wá gbà yányán wípé èyí tó ṣẹlẹ̀ yìí láti ọ̀dọ̀ ọba adẹ́dà ni. Ọlọ́wọ́n bá ọba àlékiọlá ó fẹ́ pè wá sákèsí nípa al-istirja' indal musiba, ká ṣẹ́rí padà sí ọ̀dọ̀ ọba adẹ́dà tí àdánwò bá dé. Ọlọ́wọ́n bá ní alladhina idha asabatuhum musiba qalu inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́wọ́n bá ní àwọn tó já sí wípé ńgbà tí àwọn ọlọ́wọ́n bá fi àdánwò fi kàn wọ́n láyé, tí a bá gbé àdánwò bá wọn, kò sí nǹkan kan tí ó bọ́ lẹ́nu wọn, wọ́n máa wá sọ wípé inna lillahi wa inna ilayhi raji'un. Ọ̀dọ̀ ọlọ́wọ́n bá ní a ti kó ibẹ̀ náà látò padà sí. Gbogbo èyí tó ṣẹlẹ̀ yìí láti ọ̀dọ̀ ọlọ́wọ́n bá Allah ló ti wá. Ẹ máa bá nínú gbólóhùn wọn, ẹ máa rí nínú iṣẹ́ wọn, ẹ máa rí nínú àwọn ìṣesí wọn láyé. Àwọn ẹni tí wọ́n bá mọ̀nà, wọ́n wá darí ọkàn wọn sí ọ̀dọ̀ Allah. Bákan náà nínú ọ̀rọ̀ ọlọ́wọ́n ọba, ọlọ́wọ́n ọba ní tí wọ́n bá ti wá darí ọkàn wọn sí ọ̀dọ̀ àwọn ọlọ́wọ́n ọba, ulaika alayhim salawatun min rabbihim wa rahmah wa ulaika humul muhtadun. Ọlọ́wọ́n ọba ní ọ̀gọ̀rọ̀ owó àwọn ẹni tí wọ́n bá darí ọkàn wọn sí ọ̀dọ̀ ọ̀rọ̀ ọlọ́wọ́n ọba nígbà tí àdánwò bá kàn wọ́n, ọ̀pọ̀lọpọ̀ wọn ìkẹ́ àwọ ọlọ́run, ìgẹ́ àwọ ọlọ́run ọba yóò máa bá wọn. Ọ̀kà ìmọ̀ye wọn, ọ̀gọ̀rọ̀ wọn, wọ́n máa wá bẹ́ẹ̀ nínú àwọn ẹni tí wọ́n ti mọ̀nà, àwọn náà àwọn ẹni tí wọ́n mọ̀nà. Ìdání ìdarí ọkàn sí ọ̀dọ̀ ọba dẹ́dà nígbà tí àdánwò bá dé a máa fà á kéèyàn ó jẹ́ ní mọ̀nà. Tó ń pẹ́ ẹni tí ọlọ́run bá fi ọ̀nà fi mọ̀ òun náà ní nǹkan bá kan láyé, kò wá ní rò wípé ẹnìkan ló fi kàn òun láyé, yóò mọ̀ wípé ọ̀dọ̀ ọlọ́run ọba ló ti wá. Bákan náà, min asbabil hidayati lil haqq ittiba'al Qur'an wa sunnah wa tamassuk biha. Nínú àwọn nǹkan tí yóò máa jẹ́ kéèyàn ó mọ̀nà láyé, téèyàn ó fi ríra rẹ̀ lágbọ́nrin mọ̀nà wípé alhamdulillah, èmi náà mọ̀ ń bẹ nínú àwọn ẹni tí wọ́n mọ̀nà, òun náà ni ìmáa tẹ̀lé al-Qur'an, ọ̀rọ̀ al-Qur'an àti sunna anabi wa Muhammad. Eléyìí ni yóò fà á kéèyàn ó di ẹni ìmọ̀nà láyé. Gbogbo ọ̀rọ̀ al-Qur'an bẹ́yẹn bá ti ń gbọ́, gbogbo ọ̀rọ̀ anabi bẹ́yẹn bá ti ń gbọ́, yóò máa fu èèyàn sínú ìmọ̀nà, yóò máa jẹ́ àlékún ìmọ̀nà. Gbogbo bí tí wọ́n bá ti ń ka al-Qur'an, tí wọ́n bá ti ń tú al-Qur'an, yóò máa jòkó ńbẹ̀, yóò máa gbọ́ al-Qur'an, ọ̀rọ̀ anabi yóò máa gbọ́. Àwọn sálàfù sọ́ọ̀lẹ̀, àwọn ẹni rẹ̀ àná, àwọn sọ̀hábà anabi, lójúmọ́ kan tá anabi ò bá ti fún wọn ní rìwáyà nínú hadith, inú wọn máa bàjẹ́. Láwọn àsìkò kẹ́mbẹ̀ anabi ó kóra ró lẹ́ni tó já sí wípé kò jẹ́ kí wọ́n gbọ́ nǹkan kan nínú ọ̀rọ̀ rẹ̀ tá a mọ̀ sí hadith anabi. Inú àwọn sọ̀hábà ò wá dùn, wọ́n banújẹ́. Anabi wá jẹ́ kí wọ́n mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tí òun anabi a máa wí fún yín àbí alukur'ani tó wọn a máa kà fún yín, wahayun minallah, ìránṣẹ́ ni láti ọ̀dọ̀ ọba dẹ́dà. Wa ana la antiq bil hawa, èmi ànábì o mi yìí sọ nǹkan kan pẹ̀lú ìfẹ́ inú. In huwa illa wahyu yuha, èyí tí ọba dẹ́dà tó bá fi ránṣẹ́ òun náà ni màá máa wí fún yín. Nígbà tí ẹ gbọ́ wa alukur'an, Ẹ gbọ́ hadith lẹ́nu èmi ànábì, ó já sí pé wáyé ò tí ì wá fún mi. Bẹ́ẹ̀ ni àwọn ẹni àná, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe rí. Bẹ́ẹ̀ yẹn bá ń gbọ́ Al-Qur'an, tí bá sì ń gbọ́ hadith ànábì lóòrèkóòrè, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò máa mọ̀nà, yóò máa ríra rẹ̀ lẹ́ni tó mọ̀nà. Ọlọ́wọ́n bá ó fi yé wọn Al-Qur'an wípé faman taba hudaya fala yadillu wala yashqa. Ọlọ́wọ́n bá ní gbogbo ẹni tó bá tẹ̀lé ìmọ̀nà àání Al-Qur'an wa sunna, gbogbo ẹni tó bá tẹ̀lé Al-Qur'an àti sunna nabi, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò ní jẹ́ ẹnìkan tó já sí wípé ó ti sọnù láyé, kò sì ní sórí ibú láyé. Al-Qur'an kò ní jẹ́ kéèyàn ó sọnù, bẹ́ẹ̀ náà ni sunna nabi kò ní jẹ́ kéèyàn ó sọnù, bẹ́ẹ̀ náà ni Al-Qur'an kò ní jẹ́ kéèyàn ó sórí ibú, bẹ́ẹ̀ náà ni sunna nabi kò ní jẹ́ kéèyàn ó sórí ibú láyé. Ọ̀kan náà wà nábì Ọlọ́run ọba, ó fi dá Ọlọ́run ọba lójú, ó bẹ Ọlọ́run ọba lákàyèmáyé ọdún, kò rí gbígbà àdúà tí ọ̀pọ̀lọpọ̀ wa máa ṣe lónìí. Ẹlòmíì so tí bá ń ṣe àdúà yóò máa fẹ́ wípé lẹ́sẹ̀kẹsẹ̀ bóun bá ṣe ń tọrọ báyìí, nǹkan tóun ń fẹ́ kí ọba adẹ́dà kó sì máa dá lóhùn lọ́wọ́. Tó bá tọrọ àdúrà láàrin ọjọ́ 2, ọjọ́ 3 àbí ọ̀sẹ̀ kan, tí ò bá ti gbàdúrà, yóò banújẹ́ wípé kí ló dé, láti bí ọ̀sẹ̀ kan, láti bí oṣù kan mo ti ń bẹ Ọlọ́run tí ì rí. Ọ̀gọ̀rọ̀ àwọn ẹni Ọlọ́run, àwọn ànábì, wọ́n sa àdúrà lákàìmọye ọdún, Ọlọ́run ọba ò gbà á. Nígbà tó fẹ́ fi rinlẹ̀, ó ní walam akun bi du'a'i rabbi shaqiyan. Èyí tó dájú náà ni wípé òun ò lè tara àdúrà sórí ibú láyé. Àdúrà tóun tọrọ yìí tọ́lọ́run ọba ò tí ì gbà á, ó dá òun lójú wípé òun ò lè tara rẹ̀ torí ibú láyé, yóò padà wá jẹ́ múmúṣẹ lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba Allah. Bẹ́ẹ̀ náà ló yẹ kéèyàn wà láyé. Ẹ wo àwọn ànábì Ọlọ́run. Nínú àwọn nǹkan tí ó jẹ́ kéèyàn ó di ẹni tó mọ̀nà láyé, tí ó jẹ́ kéèyàn máa bẹ lágbọ́nrin ìmọ̀nà, òun náà ni at-tathbit alal-haq. Òun náà ni kéèyàn ó dúró ṣinṣinṣin, kọ́lọ́wọ́n bá kó fẹsẹ̀ yẹn fi rinlẹ̀ lórí òótọ́. Tó bá rí wípé òótọ́ leléyìí, ó wàá dìímú, òní fi ńlẹ̀. Kò wá sí wáàsí kan tó tún padà gbọ́ lẹ́yìn ìgbà tó ti rí òótọ́ ọ̀rọ̀ mú dání lọ́dọ̀ àwọn àfa ẹni ire tí wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé eléyìí ni ọ̀rọ̀ Ọlọ́run ọba ní, eléyìí ni ọ̀rọ̀ ànábì ní. Tẹ́ ẹ bá wánú Sahihu Muslim, ẹ rí ń bẹ̀, Sahihu Bukhari, ẹ rí ń bẹ̀, Sunani Tirimizi, ẹ rí ń bẹ̀, Abi Daud, ẹ rí bẹ̀, Nasa'i, ẹ rí bẹ̀, Ibn Majah, ẹ rí bẹ̀, Muwatta Malik, ẹ rí ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ kútùbù sunna, ẹ lọ rí ọ̀rọ̀ ànábì yìí, ẹ rí ń bẹ̀, tẹ̀bẹ́sẹ̀ Al-Qur'an èyí tá a wí yìí, ẹ rí ń bẹ̀. Ńgbà tó o bá ti gba òdodo mú, tó o ti dì mú báyìí, o ò ní fi ńlẹ̀. Kò wá sí nǹkan tí ó dé nígbèsè ayé rẹ tó fi fi ńlẹ̀. Irúfẹ́ àwọn ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀, àwọn náà ni àwọn ẹni tí ọba adẹ́dà yóò máa ṣe àlékún ìmọ̀nà. Nínú àdúrà táwọn ẹni rí a máa sábà ṣe, òun náà ni wípé Ọlọ́run ọba o, Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahma innaka antal Wahhab. Wọ́n máa bẹ Ọlọ́run ọba wípé Ọlọ́run ọba o, nígbà tí o ti fi ọ̀nà fi mọ̀ wá, má sọ wá nù, má fi ìdígàgá kan fi dí ọkàn wa. Lẹ́yìn ìgbà tí o ti fi ọ̀nà fi mọ̀ wá, ìrọ̀ Ọlọ́run ọba o, wá bù wá ní kẹ́ ayé àti tẹ̀kíyámà. Ìrọ̀ Ọlọ́run ọba náà lọ́ba tí máa ń bú èèyàn ní nǹkan. Àwọn ẹni rí a máa tọrọ àdúrà bẹ́ẹ̀. Iná àwọn àdúrà tí ń bẹ náà Al-Qur'an já sí pé mùsùlùmí a máa tọrọ rẹ̀ lẹ́yìn ìgbà tó bá ti ríra rẹ̀ nínú ìmọ̀nà. Idan ìmọ̀nà ni àwọn ẹni rí a máa tọrọ rẹ̀, ìmọ̀nà ni wọ́n a fi máa bẹ Ọlọ́run ọba. Ẹ wo àdúrà, wọ́n á tẹ́wọ́ sí ọ̀dọ̀ ọba Allah wípé Rabbana, àpèrè Ọlọ́run ọba, la tuzigh qulubana, ìrọ̀ Ọlọ́run ọba o, má fi ìdígàgá kan fi dí wa lókàn, ba'da iz hadaytana, Lẹ́yìn ìgbà tí o ti fi ọ̀nà fi mọ̀ wá. Wọ́n mọ̀ wípé bẹ́yẹn bá ti ríra rẹ̀ lójú ọ̀nà ìmọ̀nà, bẹ́yẹn bá ti ríra rẹ̀ lágbọ́nrin ìmọ̀nà, oore ńlá ni fún gbogbo ẹni tó bá mọ̀. Gbogbo ẹni tí bá ti ń bẹ lọ́nà Islam, tẹ́sí bá yé, a máa gbọ́rọ̀ ọba dẹ́dà, a máa gbọ́ta nábì. Ibi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ ọba dẹ́dà, ibẹ̀ náà lẹ́ti rí nínú ìkẹ́ni tó já sí wípé ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn láyé ò mọ wúfẹ́ ìkẹ́ bẹ́ẹ̀. Ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn láyé wọn ò mọ àǹfààní tí ń bẹ fún kéèyàn máa bẹ lójú ọ̀nà Islam. Idan pẹ̀lú ògo tí ọba dẹ́dà, láàrin ìṣẹ́jú kan á tún máa padà wá, á máa bá ìdánilẹ́kọ̀ọ́ wa lọ. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye.
Naam. Gẹ́gẹ́ bí àlàyé tá ń bá bọ̀ nípa alihidayatun, ìmọ̀nà. Àwọn ẹni àná tí wọ́n bá ti ríra wọn lágbọ́nrin wípé wọ́n ń bẹnu ìmọ̀nà, nǹkan tá a sì ń pè ní ìmọ̀nà ọba dẹ́dà, òun náà ni wípé kẹ́nitọ̀hún kó bára rẹ̀ nínú Islam, gbogbo àwọn òfin Islam kẹ́nitọ̀hún kó gbìyànjú kó máa tẹ̀lé rẹ̀. Wọ́n á máa bẹ Ọlọ́run, àwọn ànábì Ọlọ́run ọba, àwọn sọ̀hábà, wọ́n á máa bẹ Ọlọ́run ọba wípé ńgbà táwọn ti mọ̀nà yìí, Ọlọ́run ọba ò má jẹ́ á rí àpadà sí ibú. Torí pé nǹkan tá à ń pè ní àpadà sí ibú, òun náà ni kẹ́ni tó ti mọ̀nà lánàá kó wá di òní káwá rí wípé ń bẹ lóko àánú, orí ibú ńlá ni. Àpadà sí ibú tó tọ́ àmọ́ wa láyé ni. Èyí tí ọ̀pọ̀lọpọ̀ wa máa kà sápadà sí ibú náà ni wípé mo ti ní owó lánàá, mi ní má, mo bímọ lánàá, ìwà rí bí lónìí. Ẹlòmínà a máa kásẹ̀ àpadà sí ibú. Eléyìí ṣe àpadà sí ibú, ó ti yé inú ọ̀rọ̀ Ọlọ́run ọba ni pé àwọn Ọlọ́run ọba wa tilkal ayyamu nudawwiluha bayna nnas. Àwọn Ọlọ́run ọba náà la ní àsìkò, a máa ń ṣàǹjì rẹ̀ lọ́dọ̀ ẹ̀dá. Nígbà tí a gbé wá fún ẹ tẹ́lẹ̀ tí ń dùn, àwọn Ọlọ́run ọba náà là ń ṣe. Nígbà tí a tún gbé kó, àwọn Ọlọ́run ọba náà ni a máa padà sí ibú. Òun náà ni kẹ́ni tí ń bẹ nínú Ìsìláàmù tẹ́lẹ̀ kó wá dédé wípé mi ì ṣe Ìsìláàmù mọ́, orí ibú yányán ni. Àpadà sí ibú tó tọ́ àmọ́ wa láyé ni. Àwọn ẹni Ọlọ́run wọn a máa tọrọ ìmọ̀nà, wọn a máa tọrọ ìfẹsẹ̀fínrinlẹ̀ lágbọ́nrin Islam. Tí a bá wo hadith Abi Zarri al-Ghifari allazi akhrajahu Muslim fi sahihihi, èyí tí ìmáàmù Muslim tó yọ bọ́ta nínú sahihu rẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé hadisi yìí hadisi kudusi fima yarwihi an rabbihi tabaraka wa ta'ala, èyí tí Ànábì gbà láti ọ̀dọ̀ ọba dẹ́dà. Hadisi yìí hadisi tawil, hadisi kan tó gùn ni, títí ń bọ̀ wípé ya ibadi inni haramtu dhulma ala nafsi wa ja'altu baynakum muharrama fala tadhallamu. Ya ibadi kullukum dallu illa man hadaytuhu fastahduni ahdikum. Èyí tá a fẹ́ lò náà ní ibi tá a ti dúró ní nínú ẹgbà wa hadith annabi yìí. Annabi ó ní ọba àlekè ọlá ó ń pe àwọn ẹrúsì rẹ̀ wípé ya ìbáàdì, mo pè yín ẹrúsì èmi Ọlọ́run ọba, kullukum dọ́ọ̀lù, gbogbo yín náà lẹ ti sọnù tẹ́lẹ̀, tó já sí wípé àwọn àsìkò kan ń bẹ tó já sí wípé ẹ mọ̀nà, ẹ mọ̀ nǹkan tí ń ṣe yín, ẹ mọ̀ bí tẹ́ ẹ wà. Illa man adaytuhu, àyàfi Ẹni tí àwọ̀ Ọlọ́run bá bá fi ọ̀nà fi mà. Gbogbo yín náà lẹ ti sọnù, kò sí ẹni tí ó jẹ́ onímọ̀nà nù yín àyàfi ẹni tí àwọ̀ Ọlọ́run bá bá fi mọ̀nà. Ọlọ́run bá sọnù hadisi kudusi yìí wípé fastahaduni, ẹ wá èmi Ọlọ́run ọba ní olùmọ̀nà yín, ahadikum, èmi Ọlọ́run bá máa fi ọ̀nà fi mà yín. Ẹ wo hadisi ni Ọlọ́run ọba ní gbogbo yín náà lẹ ti ń bẹ ní ọ̀nà àánú, àyàfi ẹni tí àwọ̀ Ọlọ́run bá bá fi ọ̀nà fi mà. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ wá èmi Ọlọ́run ọba lọ́ba tí ń fi ọ̀nà fi mẹ́yàn, màá fi ọ̀nà fi mà yín. Nígbà míì nǹkan máa dàrú sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wípé tí n bá mọ̀nà láyé, ó wu Ọlọ́run ọba bẹ́ẹ̀ ni, tí n bá sì ń bẹ lágbọ́nrin ìmọ̀nà, ó wu Ọlọ́run ọba bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ ni lágbọ́nrin kan, bẹ́ẹ̀ ni kì í sọ̀rọ̀ lágbọ́nrin kan. Alákọ̀ọ́kọ́ ni wípé gbogbo ẹni tí Ọlọ́run bá bá bùn ńlá kẹ́yì, tó bá mọ bá a ṣe ń wáwó, bá a ṣe ń jẹ, bá a ṣe ń mu, bá a ṣe ń wọ̀, táwọn òjíṣẹ́ tí wọ́n sì wá, tí wọ́n jẹ́ àmọ̀ wípé ọ̀nà ní ànù ní. Nígbà táwọn òjíṣẹ́ lọ, àwọn sọ̀hábà nábì tú wá, wọ́n tú gbé ọwọ́ lé agbọ́nrin tí àwọn ànábì tí wọ́n rìn, tí wọ́n pè àwọn èèyàn sákèésí wípé ojó náà ní anù ní, tí làákàyè ń bẹ fúnfẹ́ ẹni bẹ́ẹ̀ tí sì ń gbọ́, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó di dandan kó ṣe kí ni, kó yíwà padà, kó tẹ̀lé ìlànà àwọn ẹni tí wọ́n kọjá. Ọlọ́run bá ní inna hadaynahu sabila imma shakira wa imma kafura. Àwọn Ọlọ́run ọba a ti fi ọ̀nà méjì fi mọ èèyàn méjì ni, tó bá wù ẹ́ jẹ́ nìkan tí ó mọ̀nà, tó bá sì wù ẹ́ ṣàìmọ̀rí sí ọba dẹ́dà. Ìdán àwọn ẹni àná wọn a máa tọrọ ìmọ̀nà lọ́dọ̀ ọba dẹ́dà ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadisi kudusi tí ànábì jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run bá ní gbogbo iná lẹ́ti sọnù, àyàfi ẹni tí àwọn Ọlọ́run bá bá fi ọ̀nà fi máa. Ẹ wá èmi Ọlọ́run bá ní olùmọ̀nà, màá fi ọ̀nà fi mọ̀ yín. Ìdán nínú àwọn nǹkan tí ó máa fà á téèyàn ó máa ríra rẹ̀ lágbọ́nrin mọ̀nà, òun náà ní atathabut, ay atathbit ala alhaq wathabat. Òun náà ní kéèyàn ó dúró ṣinṣinṣin lórí òótọ́, kó sì máa tọrọ wípé kí ọba adẹ́dà kó fi ẹsẹ̀ rẹ̀ fi lélẹ̀ níbi òótọ́ ní gbogbo ìgbà. Yóò máa wá fi eléyìí náà fi bẹ Ọlọ́run ọba Allah. Bákan náà nínú àwọn asbabul hidaya, okùnfà tí yóò fà tí èèyàn fi mọ̀nà láyé, òun náà ni al-i'tisamu billahi ta'ala walja'u ilayhi wa thiqqatu fima indah. Òun náà ni wípé kẹ́yìn ó ríra rẹ̀ débi wípé yóò dúnú mọ́ ọba dẹ́dà, yóò máa bẹ pẹ̀lú Ọlọ́run ọba lóòrèkóòrè, yóò wá darí gbogbo ọ̀rọ̀ gbésí ayé rẹ̀ sí ọ̀dọ̀ ọba dẹ́dà, yóò sì wá ní àfọkàntán wípé gbogbo nǹkan tá a bá ti gbọ́ náà Al-Qur'an láti ọ̀dọ̀ ọba dẹ́dà ni, ọ̀rọ̀ ọba dẹ́dà ni. Kò wá ní máa ṣe iyèméjì wípé Ọlọ́run ọba ò lè wí eléyìí, Ọlọ́run ọba yìí sọ bá kà, yóò wá sọ báyìí, yóò wá sọ báyìí, yóò wá gbà wípé gbogbo nǹkan tó já sí wípé Al-Qur'ani bá wí, èyí tá Ànábì bá wí, yóò gbà wípé láti ọ̀dọ̀ Allah ló ti wá. Gbogbo ẹni tó bá wá mọ̀ bẹ́ẹ̀ yóò wá di ẹni mọ̀nà láyé. Bákan náà yóò máa wá mọ̀ wípé bitahakik subul alhidaya, látara eléyìí ni yóò wá rí pàtàkì àwọn ọ̀nà tó jẹ́ tí mọ̀nà láti ọ̀dọ̀ ọba dẹ́dà. Bí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tó bá fi ọ̀rọ̀ rẹ̀ ńlẹ̀ fún Ọlọ́run ọba wípé Ọlọ́run ọba náà ní máa ń yanjú rẹ̀, òun náà ní ètò ń bẹ lọ́dọ̀ rẹ̀.
Láti bẹ̀ lọ yóò wá rí pàtàkì ìmọ̀nà láti ọ̀dọ̀ ọba dẹ́dà. Bákan náà, irúfẹ́ ẹni tí ó máa ríra rẹ̀ lágbọ́nrin ìmọ̀nà, òun náà ni wàtàfáùl bikulli khayri yahabuhu Allahu liman yasha min ibadihi. Yóò máa wá fi ẹ̀mí rẹ̀ fi rán kan nǹkan dáadáa, nǹkan oore lọ́dọ̀ ọba dẹ́dà, ọba tí a máa bu ẹni tó bá wù láwọn oore ayé. Gbogbo àsìkò tí bá ń bẹ, ẹ̀mí rẹ̀ yóò máa wúyẹ́ lórí nǹkan dáadáa tó wà ní pẹ̀lú ògo tí ọba dẹ́dà yóò padà dáa. So pé ọ̀nà tí mo wà yìí, agbọ́nrin nǹkan tí Ọlọ́run mọ́ ti máa ń kẹ́yàn ni. Ibi tí mo wà yìí, ọ̀nà tó já sí pé màá ṣoríire ni mò ń bẹ yìí. Gbogbo àsìkò, gbogbo àwọn àsìkò tí bá ń bẹ, yóò máa rántí wípé Ọlọ́run bá máa ṣoore lọ́pọ̀lọpọ̀. Èyí tó bá wá ṣẹlẹ̀ sí mi níta burú ń bẹnu àkọọ́lẹ̀ tí mo gbà wáyé ni, yóò máa níran kan bẹ̀. Bẹ́yẹn bá ti ń ran kan lórí àwọn nǹkan tá à ń kà yìí, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò máa ríra rẹ̀ lágbọ́nrin ìmọ̀nà. Bákan náà, wa istish'ar annahu la hidayata illa minhu azza wa jal. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò máa ní sàǹtìmá wípé o kò sí ìmọ̀nà kan níbì kan tó yàtọ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba, ọba bíi ọba bọ́lá gíga, òun náà ni máa ń fi ọ̀nà fi mọ̀yàn. Wala tawfika, kò wá sí kò ń gé oore kan níbì kan, kò sí ẹnìkan tí máa ń sọ̀rọ̀ fẹ́yàn láyé illa bifadlihi, àyàfi pẹ̀lú ọlá ọba adẹ́dà. Ọlọ́run ọba náà ni máa ń ṣe kò ń gé oore fẹ́yàn, ọ̀dọ̀ rẹ̀ náà ni oore ti ń bẹ. Gbogbo nǹkan tá a bá ń wá, tó bá ní kó ṣeé ṣe náà ni ó padà ṣe, tó bá ní kò ní bọ́ sí, kò sì ní padà bọ́ sí. Bẹ́yàn bá ti mọ̀ bẹ́ẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ wọ́n ti ń bẹ ní ojú ọ̀nà ọba dẹ́dà. Wala taysir illa bi izni, kò wá sí nǹkan tí ó máa rọrùn fẹ́yàn láyé àyàfi pẹ̀lú ìyọ̀ǹda ọba dẹ́dà. Tí bá ti ń mọ̀ bẹ́ẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò ríra rẹ̀ lẹ́ni tó ti mọ̀nà. Kò wá sí ẹnìkan tí ó mọ̀ rí gbólóhùn tá à ń wí yìí bọ́ta lẹ́nu àyàfi àwọn ẹni tí wọ́n bá mọ̀nà láyé. Kò wá sí ẹnìkan tẹ́ máa rí lágbọ́nrin tá à ń kà yìí àyàfi àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni tí wọ́n ti mọ̀nà. Wọ́n wá darí ọ̀rọ̀ ayé wọn sí ọ̀dọ̀ ọba Allah. Wọ́n ó jẹ́ kẹ́wọn èèyàn mọ̀ wípé tí n bá rí oore, ọ̀dọ̀ Ọlọ́run ọba ló ti wá. Táàbùrú bá kàn mí, ọ̀dọ̀ ọba adẹ́dà ló ti wá. Tí n bá jẹ́ ní iyì láwùjọ, ọ̀dọ̀ ọba adẹ́dà ni. Tí mo sì mọ̀ wípé ìyẹ̀ mò ń fún ọba adẹ́dà ní ẹ̀tọ́ rẹ̀, ìyìn wá fi nǹkan kan fi kún ìgbàgbọ́ tí ń bẹ lọ́kàn mi yàtọ̀ sí Ọlọ́run ọba Allah. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kó rí wípé òun ti ń bẹ ní ojú ọ̀nà tó sín tó dúró déédéé. Bákan náà, nínú àlàyé táwọn àfáà tó kà fún wa wípé wa min a'zam asbabil hidaya, nínú èyí tó gbọngbọ́n tó máa jẹ́ okùnfà ìmọ̀nà fún èèyàn láyé, òun náà ni al-iltija ilallahi bid-du'a. Òun náà ni wípé gbogbo àsìkò téèyàn bá ti ń bẹ, yóò máa darí ọkàn rẹ̀ sí ọ̀dọ̀ ọba adẹ́dà níbi àdúrà ṣíṣe. Èèyàn gbọ́dọ̀ fún àdúrà ńlẹ̀. Ẹ rí wípé àwọn ànábì Ọlọ́run ọba, àwọn sọ̀hábà ànábì, àwọn ẹni tí wọ́n tẹ̀lé àwọn sọ̀hábà, àdúrà tí a kà lẹ́ẹ̀kan wípé wọ́n a máa sábà sọ nínú àdúrà wọn, wọ́n a máa wí nínú àdúrà wọn wípé Rabbana, àpèrè Ọlọ́run ọba, la tuzigh qulubana ba'da idh hadaytana, lẹ́yìn ìgbà tí ìrẹ ọba dẹ́dà tó ti fọ̀nà fi mọ̀ wá, mọ́ sọ wá nù o, mọ́ wá fi ìdí gàgá kan fi dí wa lókàn tó já sí wípé a ní gbọ́rọ̀ rẹ ọba dẹ́dà mọ́. Ẹ̀rí náà wọn àgbákò tí ń bẹ láyé ni wípé tẹ bá rí ẹ̀dá ọjọ́ tẹ bá ń ba sọ̀rọ̀ ọba dẹ́dà wípé ṣé bí mùsùlùmí lè ẹ́, ìwé tá à ń pè ní Abdullah, Abdulrazak, Abdullatif, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wípé kí ló dé tó yìí kírun? Tí bá ti ń sọ wípé àfa ẹ̀fẹ́ eléyẹn lẹ̀ o, ìrùn bá o, ẹ ti mọ̀ wípé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kọ̀dí dọ́là, ó ti sọnù.
Ọlọ́run bá ti fi ìdígàgá kan fi dí ọkàn rẹ̀ tó já sí pé ọ̀rọ̀ Ọlọ́run ọba ò ní wọbẹ̀. Gbogbo ẹni tẹ́ ẹ bá ti ń sọ̀rọ̀ ọba adẹ́dá fún, tí bá wá ń wí nǹkan kan fún yín, ẹ ti mọ̀ wípé inú àwọn ẹni tí wọ́n ti sọnù láyé ni. Ẹ sọ wípé ah, kí ló dé tó yìí kírun? Ẹ wà ní ìrun báwo, àfa kò tí ì kàn ń sẹ́ báyìí ló yẹ ká ṣe inú ẹbí tó wà ní ẹ kíni kílẹ̀ wí, ta ló sọ bẹ́ẹ̀ fún ibo lẹ́ti rí? Ẹ mọ̀ wípé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ti sọnù, Ọlọ́run ọba ò fẹ́ jẹ́ kó gbọ́rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ànábì ò fẹ́ wo etí rẹ̀. A máa wá bẹ Ọlọ́run ọba fún. Nínú àwọn nǹkan tí máa ń jẹ́ kí ẹ̀yin ó mọ̀nà láyé, òun náà ni àdúà. Ẹ̀yin ó máa ṣàdúà, yóò máa bẹ Ọlọ́run ọba. Ẹ rí wípé gbogbo wa tá à ń bẹ láyé, tá a gbà fún Ọlọ́run ọba, tá a sì ń bẹ nú ìmọ̀nà ọba dẹ́dà, naqra fi kulli rak'at min kulli salat, a máa ń sábà kà nínú gbogbo rákà nínú ìrun tá a máa ń kí, a máa ń ka suratul Fatiha. Súra yìí, àyà kan bẹ nínú súra yìí tó já sí wípé lójúmọ́ ẹ̀dá máa pàrà rẹ̀ wípé ihdina siratal mustaqim, wípé Ọlọ́run ọba ò fi ọ̀nà fi màmí ọ̀nà tó dúró déédéé. A máa ń tọrọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni a máa ní siratal ladhina an'amta alayhim, ọ̀nà àwọn ẹni tó já sí wípé ìrọ̀ ọba dẹ́dà ó ti parí ìdẹ̀ra rẹ̀ lé wọn lórí, kì í ṣọ̀nà àánú, fònà fi mọ̀ wá ọ̀nà tó dúró déédéé, ọ̀nà àwọn ẹni tó já sí wípé ìdẹ̀ra rẹ̀ ń bẹ pẹ̀lú wọn. Ẹ rí wípé a máa ń wí bẹ́ẹ̀ lẹ́nu òun ní gbogbo ìgbà tá a bá ti ń kírun, ní gbogbo àwọn rákà tí a máa ń kí, nínú àwọn àdúrà tá a máa ń ṣe ni. Lẹ́ẹ̀fi rí wípé ọ̀gọ̀ọ̀rọ̀ gbogbo ẹni tí bá ń kírun, tí bá ń wí gbólóhùn yìí, Ọlọ́run Ọba yóò máa ṣe àlékún ìmọ̀nà fún, yóò máa ṣàlékún ìbẹ̀rù Ọlọ́run Ọba fún, ìgbàgbọ́ rẹ̀ yóò máa pọ̀. Àmẹ́ni tí ò bá wá kírun, báwo ló ṣe jàǹfààní àdúrà yìí? Ihdina siratal mustaqim, Ọlọ́run Ọba ò fi ọ̀nà fi mọ̀ wá ọ̀nà tó dúró déédéé. Siratal ladhina an'amta alayhim, ọ̀nà àwọn ẹni tó já sí pé ìrẹ́ Ọlọ́run Ọba ó ti péré ìkẹ́lé wọn lórí. A máa ń tọrọ bẹ́ẹ̀ nínú suratul Fatiha. Ibẹ̀ náà lẹ́ẹ̀tì mọ̀ wípé o gbogbo ẹni tí bá ń kírun yóò máa tọrọ àdúrà lórí àlékún ìmọ̀nà. Bẹ́ẹ̀ náà ni hadith tí Abizari tó gbà jáde, àrínú Sahihu Muslim, èyí tá a wílẹ̀ kan wípé ya ibadi kullukum dal illa man hadaytuhum fastahduni ahadikum. Gbogbo yín náà lẹ́ti sọnù, àmọ́ àyàfi ẹni tí èmi Ọlọ́run bá fi mọ̀nà nù yín. Ẹ fi èmi ọba adẹ́dà fi wá ìmọ̀nà yín, ẹ fi mi wá olùmọ̀nà, ẹ fi mi ṣe àgàsọ̀ tí ó jẹ́ olùmọ̀nà yín, màá fi ọ̀nà fi mọ̀ yín. Idan ó já sí wípé àdúà lẹ́yìn ó máa ṣe lóòrèkóòrè. Kódà iná àwọn àdúrà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ànábì a máa sábà ṣe, a rí pé kana nabi sallallahu alayhi wa sallam aksuru du'a nabi sallallahu alayhi wa sallam, ọ̀pọ̀lọpọ̀ àdúrà tí ànábì a máa ṣe òun náà ni rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Ànábì a máa tọrọ àdúrà yìí lọ́pọ̀lọpọ̀, yóò máa tọrọ orí ayé ń bẹ, orí alkiyama, ànábì a máa tọrọ rẹ̀. A rí inú ẹgbẹ̀ wá tí bákan náà, inú ẹgbẹ̀ wá tí Ibn Mas'ud tó tún padà gbà wá, ó ní anna nabiyya sallallahu alayhi wa sallam kana yad'u, ó ní ànábì a máa ṣàdúrà èyí tá a fẹ́ ṣe yìí. Ẹ wà ànábì tòun ti bí ọba adẹ́dà ti ṣàánú rẹ̀, kò wá fi àdúrà ńlẹ̀, yóò máa wá tọrọ wípé Allahumma inni as'aluka alhuda wattuqa wal'afaf walghina.
Ànábì a máa tọrọ àdúrà yìí wípé Ọlọ́run ọba o, mò ń fi rọ ọba adẹ́dà fi tọrọ alhuda, ṣe mí lẹ́ni tí yóò mọ̀nà ìmọ̀nà, mò ń tọrọ lọ́dọ̀ rẹ ọba adẹ́dà, jẹ́ kí n mọ̀nà. Yóò máa béèrè lọ́dọ̀ Ọlọ́run bá pé Ọlọ́run ọba o, ṣe mí lẹ́ni tí ó mọ̀nà, bákan náà wá ṣe mí lẹ́ni tó níbẹ̀rù ọba adẹ́dà, wá ṣe mí lẹ́ni tó níbẹ̀rù rẹ̀ lọ́pọ̀lọpọ̀, ẹni tó máa sáfìrì Ọlọ́run ọba lọ́pọ̀lọpọ̀. Ìrọ̀ Ọlọ́run ọba ṣe mí bẹ́ẹ̀. Lẹ́yìn náà wá ṣe mí láláàánú, bákan náà wá ṣe mí ní ọlọ́rọ̀. Ànábì a máa tọrọ bẹ́ẹ̀ nínú àwọn àdúrà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ànábì a máa tọrọ ni. Bákan náà nínú àdúrà tí ànábì a máa sábà ṣe tó yá sí wípé ọ̀pọ̀lọpọ̀ wa a máa ń wí láwọn àsìkò tá a bá ń ṣe wítìrì nínú Ramadan, a máa ní Allahumma ihdini fi man ahadait, wípé Ọlọ́run báwo fònà fi màmí nínú ìmọ̀nà rẹ̀ ọba dẹ́dà, tó ń pè Ọlọ́run ọba náà ní máa ń fi ọ̀nà fi mẹ́yàn nínú àwọn ẹni tí Ọlọ́run ọba tó já sí pé ìrẹ́ náà ló fọ̀nà fi mọ̀ wọ́n, jẹ́ kémi náà mọ̀nà. A máa tọrọ bẹ́ẹ̀. Pàtàkì ẹ̀yàn a máa kún fún ìbẹ̀ Ọlọ́run ọba níbi ìmọ̀nà. Gbogbo ẹni tó lọ́run bá ṣàánú tó bá ríra rẹ̀ lágbọ́nrin ìmọ̀nà, oríire fún ẹni tọ̀hún láyé àtàkìyàmà. Bákan náà wa min asbab alhidaya wa tawfiq, nínú àwọn okùnfà tí èèyàn tó fi jẹ́ ẹni mọ̀nà láyé, tó fi jẹ́ ẹnìkan tó wà ní chance lọ́pọ̀lọpọ̀, tó jẹ́ nìkan tí ó ní luck lọ́pọ̀lọpọ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ òun náà ni láyé sa'adatu darayni, yóò jẹ́ olóríire láyé àtàlkìyàmù, òun náà ni qira'atul Qur'anil Karim. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò jẹ́ ẹnìkan tí ó máa ka Al-Qur'an lọ́pọ̀lọpọ̀. Ìdáni gbogbo ẹni já sí wípé tí bá ń ka Al-Qur'an yóò jẹ́ ẹnìkan tó já sí wípé yóò mọ̀nà. Gbogbo ẹni tí bá ń ka Al-Qur'an yóò já sí wípé Qur'an kíkà a máa fi ẹ̀yàn fi mọ̀nà, bẹ́ẹ̀ náà ni a máa jẹ́ kí ẹni tòun jẹ́ oníṣẹ́ǹsì lọ́pọ̀lọpọ̀ ìmáa ka Al-Qur'an. Bákan náà ni wal-hayatu ma'a, ìṣẹ̀mí rẹ̀ tí bá ń bẹ pẹ̀lú Al-Qur'an kíkà yóò jẹ́ ẹnìkan tó já sí wípé Ọlọ́run bá yóò máa kẹ́ láyé, yóò sì máa fi ọ̀nà fi mà á. Ọlọ́run bá sọ́nà Al-Qur'an wípé kúl ìra ànábì wí fáwọn sọ̀hábà wípé huwa lilladhina amanu huda wa shifaa. Al-Qur'an yìí ni ó máa jẹ́ ìmọ̀nà fún gbogbo ẹni tó bá gbà á gbọ́, yóò sì máa jẹ́ ìwòsàn fún wọn. Kíkà Al-Qur'an ìwòsàn ni ó máa jẹ́ fẹ́ni tí ń kà, yóò sì máa jẹ́ ìmọ̀nà fún. Ọ̀pọ̀lọpọ̀ inú àwọn àgbákò tó já sí wípé tí ò yẹ ká máa bá láwùjọ náà ni wípé á rí ẹni tí Ọlọ́run bá yóò dá kíkà Al-Qur'an fún tí ò wá ní ka Al-Qur'an. Àwọn sọ̀hábà nábì lójúmọ́ kan, àrínà àwọn sọ̀hábà wípé lójúmọ́ kan wọn a máa parí Al-Qur'an. Àrínà àwọn sọ̀hábà láàrin ọjọ́ 3 yóò máa parí Al-Qur'an. Àrínà àwọn sọ̀hábà láàrin ọjọ́ 7 wọ́n máa ń parí Al-Qur'an. Àrínà àwọn sọ̀hábà láàrin ọjọ́ 15 wọ́n máa ń parí Al-Qur'an. Àwọn àrínà àwọn sọ̀hábà láàrin oṣù kan wọ́n máa ń parí Al-Qur'an. Àrínà àwọn sọ̀hábà láàrin 40 ọjọ́ wọ́n máa parí Al-Qur'an. Àwọn àfáàní èèyàn wá lẹ kò wá rí Al-Qur'an kà láàrin 40 ọjọ́ kéèyàn parí Al-Qur'an. Ẹni tí bá ń ka júzì kan lójúmọ́, ẹ rí wípé oṣooṣù yóò máa parí Al-Qur'an. Bẹ́ẹ̀ bá fẹ́ ka júzì kan lójúmọ́, tó bá kí àsùbá kó gbìyànjú kó ka fẹ́yì márùn-ún. So àyílà kó ka fẹ́yì kan, àlásàì kó ka fẹ́yì kan, tó bá di mọ́gìbì, tó bá fẹ́ mọ́gìbì sí ìṣáì kó ka fẹ́yì mẹ́ta, ó ti ka júzì kan lójúmọ́ nìyẹn. Báyìí bá wá gbà lẹ́yìn ìgbà tó bá kí àsùbá bù ṣe, kó farabalẹ̀ kó ka júzì kan.
Yóò máa jẹ́ ìdáàbòbò fún un. Ẹ wo ọba àlekè ọlá, Ọlọ́run jẹ́ àmọ́ náà Al-Qur'ani wípé wa idha qara'ta al-Qur'ana ja'alna baynaka wa bayna alladhina la yu'minuna bil akhirati hijaban mastura. Gbogbo tí bá ń ka Al-Qur'an, tó bá ka Al-Qur'an ọba dẹ́dà, lásìkò gbà tó bá ń ka Al-Qur'an ni yóò máa bẹ láàrin rẹ àti ọba dẹ́dà antibal. Ó já sí pé Al-Qur'an yóò máa jẹ́ antibal fẹ́ni tí ń kà á, fún gbogbo ẹni tí ò bá gbà fún Ọlọ́run, gbogbo ẹni tí ò bá mọ Ọlọ́run ọba tí wọ́n bá fẹ́ sà sí ẹ, àbẹ́ni tí ò bá mọ Ọlọ́run ọba tí wọ́n bá fẹ́ jẹ́ kó o mọ̀ wípé ògo tó ń lò yìí á gbà lọ́dọ̀ rẹ̀, Kùránì ni ó máa jẹ́ antibal fún fẹ́wọn ẹni bẹ́ẹ̀. Hijaban mastura, òun ni ó máa jẹ́ ìdígàgá tí wọn ò fi ní ráyè wọ̀ ẹ́ lára, tí wọn ò fi ní ráyè sà sí ẹ tí ó wọlé. Nítorí pé èèyàn gbọ́dọ̀ mọ̀ wípé ayé tá a wà yìí kò rọrùn láti gbé. Béèyàn bá fi àdúrà ńlẹ̀ àbí ó fi Al-Qur'ani ńlẹ̀, orí ìran àdánwò ni ó máa bẹ́yàn, nǹkan ó máa dàrú séyàn. Àdúrà àti Al-Qur'an a máa jẹ́ kéèyàn ó mọ̀nà. So Ànábì jẹ́ á mọ̀ wípé Qur'ani yìí, béèyàn bá ń kà á, yóò máa jẹ́ ìwòsàn fún ẹni tọ̀hún láyé, yóò padà jẹ́ kẹfìlá kìyàmà. Ànábì sọ fún àwọn sàhábà pé iqra'ul Qur'ana, ẹ̀ka Al-Qur'ani o, fa innahu, kíkà Al-Qur'ani yìí, shafi'an ashabihi, Qur'ani ló padà ṣùpẹ̀ wọn ìjọ rẹ̀ níjọ́ kìyàmà. Qur'ani yóò máa jẹ́rìí pé wọ́n ń kà mí, yóò jẹ́ ìṣùpẹ̀ wọn fẹ́ni tí bá ń kà á. Ìdán nínú àwọn okùnfà tí máa ń jẹ́ kéèyàn ó mọ̀nà láyé, òun náà ni al-ittila'u ala qisas as-sabikin. Òun náà ni kéèyàn kó gbìyànjú láti máa gbọ́ ìtàn àwọn ẹni tí wọ́n ti kọjá, minal anbiya wa ghayrihim, nínú àwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n ti kọjá àtàwọn alábàjọ bẹ́ẹ̀ nínú àwọn ẹni ire tí wọ́n kọjá. Ó gbọ́dọ̀ máa gbọ́ ìtàn ìgbésí ayé wọn, báwo làwọn ànábì lò gbésí ayé sí, kí ló kàn wọ́n láyé. Eléyìí náà máa ń jẹ́ kéèyàn ó mọ̀nà. Nǹkan ò tí ì kẹ́ lòmíì, ó ti sá kónú Islam. Ìyà mélòó ló ti jẹ́ lòmíì tó ti jáde kónú Islam? Bẹ́ẹ̀ yẹn bá ń gbọ́ tàn àwọn ànábì, àwọn ẹni ire tí wọ́n ti lọ, báwo ni wọ́n ṣe lò gbésí ayé, báwo lójú ṣe pọ́n wọn láyé, báwo ni wọ́n ṣe bí abùkátà láyé. Látara bẹ́ẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò wá di ẹni tó mọ̀nà. Sábà wípé ń gbọ́ ìtàn àwọn ẹni àná, ń kà nípa ìtàn àwọn ẹni àná, tí bá ti ń kà ìtàn àwọn ẹni àná, yóò máa jẹ́ àlékún ìmọ̀nà fún. Ọlọ́run bá sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run bá ní wa kulla naqussu alayka min anba'i rusul ma nuthabbitu bihi fu'adak. Àwọn Ọlọ́run ọba á jẹ́ kó o mọ̀, á máa kà fún ẹ ìtàn àwọn ẹni òjíṣẹ́ tó ti kọjá, mímá kà fún ẹ, mímá jẹ́ kó o rántí àwọn ẹni tó kọjá lánàá nínú àwọn ànábì Ọlọ́run ọba, òun náà ni ó máa fi ọkàn rẹ̀ fi rinlẹ̀ wípé o nǹkan ò tí kàn ọ́. Gbogbo ẹni tí ò bá gbọ́ tàn ẹni àná yóò sáré tí ò yẹ kó sá, yóò sì wá bára rẹ̀ níbi tí ò yẹ kó ti bára rẹ̀ láyé. Ká ní owó láyé, ká Níkẹ́ láyé, ọ̀dọ̀ Ọlọ́run ọba ni ó. Ẹ̀yin ò lè sáré ju kádàrá lọ. Bẹ́yẹn bá fẹ́ sáré, yóò sáré, yóò fi ṣe Ọlọ́run ọba, yóò padà jìyà láyé, tó bá dal kìyàmà yóò padà kan ìbínú ọba dẹ́dà. Eléyìí ò bá jẹ́ èyí tí a fi ṣera wa láǹfààní nípa alihidaya, ìmànà, àwọn nǹkan tí ó fà téèyàn ó fi mànà àti èyí tó padà jẹ́ èso mànà. Òun náà ní wípé gbogbo ẹni tó bá mànà, kò síbì kan tí ó parí ìgbésí ayé rẹ̀ sí àyàfi àlìjánà. Àlìjánà náà ni ó padà parí ìgbésí ayé rẹ̀ sí. Òun náà ni pẹ̀kún oore kẹ́yìn oríra rẹ̀ lọ́gbà àlìjánà. Oore ńlá ni. Gbogbo wàhálà tá à ń ṣe láyé nítorí àlìjánà ni. Gbogbo gbìyànjú tá à ń gbà yìí nítorí àlìjánà ni.
Gbogbo eré tá à ń sá láyé nì, bẹ́ẹ̀ yẹn bá mọ̀ wípé mo fi ń wà àlìjánnà, yóò sáré yìí wọ mọ níwọ̀nba, kò wá ní sáré ju kádàrá tí ọba adẹ́dà kọ fún lọ. Lójúmọ́ kan yóò máa gbìyànjú kó já sí wípé oore yóò máa tara rẹ̀ jáde lójúmọ́ kan. So eléyìí náà ní agbọ́nrin táwọn sọ̀hábà tí wọ́n sáré rẹ̀, àwọn tàbíìnà, eléyìí náà ni wọ́n sáré rẹ̀ nígbà tí wọ́n ń bẹ láyé. Ẹ jẹ́ kí àwa náà ká gbìyànjú ká sáré títán sí ọ̀dọ̀ ọba adẹ́dà níbi dáadáa. Ẹ jẹ́ á sáré mímánà, àlékún ìmànà, àlékún níbi ẹ̀sìn, àlékún níbi ìgbọ́rọ̀ Ọlọ́run ọba, àlékún níbi ìṣe dáadáa, àlékún níbi ìnáànú. Eléyìí náà yóò máa jẹ́ okùnfà wípé èèyàn ti mọ̀nà. Tó ń pẹ́ ni tó bá mọ̀nà ni ó ṣe àwọn nǹkan tá à ń kà yìí. Kí ọba dẹ́dà masa ìṣe wa ní ẹni tó ti mọ̀nà. Kíkà Al-Qur'an, ìmọ̀ orí sí ọ̀rọ̀ Ọlọ́run ọba, ìníbẹ̀rù Ọlọ́run ọba yóò ṣe sábà bí ìṣàlékún ìmọ̀nà fún èèyàn. Ibà yìí náà ni a ti dá ìdánilẹ́kọ̀ọ́ wa dúró. Àwa tọrọ lọ́dọ̀ ọba Allah, gbogbo ìta wí kí ọba dẹ́dà kí ó gbà sí ìbádà fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá àìpé méjì ọba dẹ́dà. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.